Ti kú kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí dókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn káyì, asọ̀tàn gbóyè wo, iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìgbóhùn pápá ìgbóhùn asọ̀tàn gboyè ìwọ lọ́rùn fún. Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mọ̀ wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mọ̀ wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o. Mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà, lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ àwa tí a jọ ṣe ní òru àná fún bí a ṣe yẹ àwọn iṣẹ́ wa àti ìbáwò lẹ́yìn tí àwọn ojú ẹ̀rọ wa wọ́n ṣiṣẹ́ fún wákàtí 12 ní ẹ̀ka ìgbà àtúnṣe bá ṣiṣẹ́ lánàá. Àwọn èèyàn jẹ́ ká mọ̀ lánàá wípé ó ń bo mọ́lẹ̀ ní àná, ó ń bo mọ́lẹ̀ ní àná. Ẹ jẹ́ kí a kọ, ẹ já rí comment wa, ẹ já rí comment wa, ká mọ ibi tó kù sí, ibi tó bá ti ṣe rẹ́gí, ká bàa lè mọ̀. Ẹ jẹ́ á mọ̀ bóyá ó ti. Ẹ jẹ́ á mọ̀ bí ìlú bó bá ti dáa, bẹ́ẹ̀ bá ń gbọ́ mi níbi tí ẹ bá ti ń gbọ́ mi, tóun bá ń jáde, tí ìlú ọba bo ètò mọ́lẹ̀, ẹ jẹ́ ká mọ̀. Tó bá sì ń bo ètò mọ́lẹ̀, ẹ jẹ́ ká comment, ẹ jẹ́ ká comment, torí ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé, ẹ lè rí wa gbọ́ dáadáa. Ẹ jẹ́ ká rí comment wa kó tó di pé àwọ̀ inú agbami ètò, torí pa ẹ̀sẹ̀ ń ṣe ni àjọṣe wa náà ní Ìtàn Yorùbá. Mo rí ọbẹ̀ bàbá Jídé Onírù, good morning, bàbá olóyè méjì Check sound. Sound èwo ń bẹ̀? Ṣé ti music ni àbí ti voice? Èwo ni ẹ sọ ń bẹ̀? Ẹ jẹ́ n wò ná. Check sound. Sound èwo ń bẹ̀? Ṣé ti music ni àbí ti voice? Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Èmi náà ṣe àkíyèsí nǹkan kan. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ṣe àkíyèsí nǹkan kan. Èmi náà mo ṣàkíyèsí n tó ń ṣẹlẹ̀, mo ti rí, mo ti rí. Mic tí à ń lò, ó ń gbé ariwo. Mic wa ń gbé, ó ń gbé, ó ń gbé, ó ń gbé ariwo. A ra, a máa nílò anti noise mic ni. Ó dà pé tí ẹ bá ń gbóhùn mi, tí music yẹn ò bá bò mọ́lẹ̀, jẹ́ ká mọ̀. Táyé ọmọ Táíwò, wọ́n ló dáa. Wọ́n ló dáa. Engineer olóòtú, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Àwọn náà ni wọ́n ṣe àtìlẹ́yìn bá a ṣe ní laptop tó ṣe ṣe iṣẹ́ yìí, tó ṣe ṣiṣẹ́ yìí dáadáa. A gbé lọ sílẹ̀ ní àgbé, a pa music yẹn tán, engineer, bẹ́ẹ̀ ni. Pé ó yóò máa lọ lábẹ́nú, ṣùgbọ́n kò gbọdọ̀ bo ohùn mọ́lẹ̀ tá a bá ti fà á lọ ilẹ̀. Kò gbọdọ̀ bo, kò gbọdọ̀ bo ohùn mọ́lẹ̀. Ohùn gbọ́dọ̀ jáde, ohùn wa gbọ́dọ̀ jáde. Ohùn gbọ́dọ̀ jáde, kò gbọ́dọ̀ bo ohùn mọ́lẹ̀ rárá. Tá a bá sì gbé lọ ilẹ̀ tán, ohùn gbọ́dọ̀ jáde. Kò gbọ́dọ̀ bo ohùn mọ́lẹ̀ ni. Ẹ ṣé gan ni bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa. Ó wá yẹ ká bẹ̀rẹ̀ sẹ́yìn níwọ̀n ìgbà tá a ti rí pé àwọn nǹkan kọ̀ọ̀kan ó ti yanjú bẹ́ẹ̀, ó ti yanjú bẹ́ẹ̀, ó jẹ́ kí á bẹ̀rẹ̀ sẹ́.
Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, ètè ló lómi, ìtàn Yorùbá.
Ẹ máa kí wa kú àbọ̀ o.
Ìwádìí ìjìnlẹ̀
ọmọ Yorùbá
sí lónìí yẹn.
Káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé.
Ẹ kú àbọ̀ sórí ètò yín, ètò wa ò, Ìtàn Yorùbá.
Orí jẹ́ gan ló sọ ẹ́ dolùkọ́ àgbà.
Ìtàn Yorùbá ni ètò kan tá a gbé kalẹ̀ fún gbogbo ọmọ Yorùbá o.
Baálẹ̀ agbọ́n mi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ́ baálẹ̀ odò.
Ìtàn Yorùbá jẹ́ ogún èmi àti ẹ̀.
Ẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kọ́ òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá.
Wọ́n ní voice mi lọ sílẹ̀ jù, ẹ má bá wa faradà báwọn, ẹ má bá wa faradà báwọn. Wọ́n ní voice wa tó lọ sílẹ̀ jù, ẹ sì má bá wa faradà díẹ̀ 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 títí tí àwọn irinṣẹ́ wa yóò fi pé. Tá a fẹ́ gbé lọ sókè torí pé a rí pé mic tá à ń lò kì í ṣe anti noise, ó ń gbé wúruwúruwúru, ó ń gbé.
Làádùn àwọn èèyàn.
Nínú a sì máa bá wa ní ìfaradà lórí rẹ̀, a fẹ́ ẹ̀ bọ́ ń bẹ̀ náà.
Top distinguished historian of the 21st century, the International Chartered World.
Tẹ́ bá ti ń gbọ́ mi dáadáa, tó bá ti tóun mi bá ti lọ sí òkè, ẹ jẹ́ kí n ká mọ̀, jẹ́ ká mọ̀. Àjọ máa sí náà nítorí pé títí ìgbà tá a fi parí dídán àwọn irinṣẹ́ wa wò, nígbà tá a fi parí ẹ̀.
Oyè ìlú, oyè àgbáyé lóye.
Ẹ jẹ́ lọ sí ẹ̀ka ìpolówó ọjà káwá tó wọ inú ọ̀rọ̀. Ẹ jẹ́ sáré lọ pa àtọ́rí mi àfẹ́ pẹ́ rárá. Ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ ìyá wa Àpètí Aládìrẹ. Ẹ jẹ́ lọ sọ́dọ̀ ìyá wa Àpètí Aládìrẹ. Ẹ jẹ́ ká sáré dé ọ̀dọ̀ Àpètí Aládìrẹ, ká débẹ̀ pàápàá, ká débẹ̀ pàápàá.
Ọ̀rọ̀ ni àràǹdá ẹ̀kún. Olówó iyọ̀ bí ọjọ́, aṣọ tó dára ṣóun níyì ara. Àpé Tí aládìrẹ lóní kẹ́ máa ń bọ̀ foríṣiríṣi aṣọ àdìrẹ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí.
Bàbá bẹ́ṣọ tó wuyì, tó ṣe rẹ́gí, tó dùn ún wò sára lọ́jọ́ ayẹyẹ, kí ni fi ṣèyàn? Ìrọ̀rùn ti dé fún gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú aláfẹ́ tó mọ rírì aṣọ àdìrẹ. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ aṣọ àdìrẹ ìbílẹ̀ tó jójúlówó, àpé tí aláṣọ àdìrẹ ní kẹ́ ẹ̀ tọ̀ lọ. Níbẹ̀ lẹ ti lè rí àwọn aṣọ àdìrẹ ìbílẹ̀ bíi aṣọ àdìrẹ ìbílẹ̀ tá a fi orógbó dì, aṣọ àdìrẹ ìbílẹ̀ tá a fi ẹ̀kọ́ dì, aṣọ àdìrẹ ìbílẹ̀ àtijọ́ tó jẹ́ alákẹ̀tẹ̀, alálẹ̀, alábẹ́rẹ́, aṣọ àdìrẹ olókùn Òṣogbo náà ò gbẹ́yìn, àdìrẹ tá a ṣe sí Àǹkárá tá à ń pè ní Kampala, tó fi mọ́ àdìrẹ Mali àti Gambia. Àwọn aṣọ ìgbàlódé tá a ṣe ní àdìrẹ náà wà díbí bíi T-shirt àgbà àtọmọdé, batik, ẹ̀sìnkí, modern artwork, bedsheet àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbangba Jericho Mall ni wọ́n wà, Shop 21, Jericho Mall, Jericho, Ìbàdàn. Ẹ sì lè pè wọ́n sórí 08056127039. Àpètí aládìrẹ, Ìbàdàn dùn.
Ẹ bó ṣe rí nù lọ́dọ̀ ìyá wa Àpètí Aládìrẹ, Ìbàdàn dùn, Ìbàdàn dùn lọ́dọ̀ ìyá wa Àpètí Aládìrẹ. Mo wá kí ọmọdé wa o, mo kí àgbà wa, mo kí ọkùnrin wa, mo kí obìnrin wa pé a kú àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò kan tó ṣe pé kárí ayé ni wọ́n ti ń pẹ̀ǹgbẹ́ rẹ̀, ìtàn Yorùbá, ìtàn Yorùbá. Gbogbo àwọn ọmọ Yorùbá, àwa tá a jọ jẹ́ ọmọ Odùduwà, àwa tá a jọ jẹ́ ọmọ Òtúfẹ̀, àwọn ẹ̀yà pọ̀ nílẹ̀ Yorùbá tó ṣe wípé a jọ gbà yí pé Ilé Ifẹ̀ ni orírun wa. Kò sì sí nǹkan míì tó múlẹ̀ Yorùbá dùn ẹni wípé ọmọ aládé ni wá, a jọ mọra wa dáadáa, a sì jọ mọ ibi tí òǹkálukú ti jáde. Tí a bá wò ó, awuyewuye kan wáyé níbi ọdún mélòó kan sẹ́yìn, a gba Yorùbá Nation, a gba orílẹ̀-èdè olómìnira ilẹ̀ Yorùbá, a fẹ́ dá dúró. Ọ̀pọ̀lọpọ̀ yín tí àwọn tó jẹ́ àgbààgbà nílẹ̀ Yorùbá léyìí tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ń gan wà lára tó ń béèrè fún ni ìjọba ẹlẹ́kùnjẹkùn, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà bẹ́ẹ̀ tó jẹ́ Afẹ́nifẹ́re, wọ́n ń béèrè fún ìjọba ẹlẹ́kùnjẹkùn. Èyí ni wípé a lè wà ní orílẹ̀-èdè Nàìjíríà o, ṣùgbọ́n ẹ̀yà kọ̀ọ̀kan yóò máa dá ọrọ̀ ajé rẹ̀, yóò máa dá sí, tí ò sí pé ẹnìkan iná ni yóò máa jẹ gàba lórí ẹnìkan. Ìyẹn ní pé irú tá a gbé kalẹ̀ nígbà tí àwọn òyìnbó amúnisìn tí wọ́n dé, tí wọ́n sì gbélé wa lọ́wọ́ ńgbà tí wọ́n ń padà lọ, àní tá ń pè ní region mẹ́ta: Northern Region, Eastern Region and Western Region. Ilẹ̀ Yorùbá, àwọn ọmọ òtù, a wà ní Western Region, débi wípé tó fi dé ọ̀dọ̀ àwọn ọba Delta àti ọba Benin. Ìlú Ìbàdàn tó jẹ́ ibùjókòó ìjọba Western Region, ibẹ̀ ni wọ́n ti wá máa ń ṣèpàdé lọ́balọ́ba. Ṣùgbọ́n nípa àìlákàkún àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun àti ọ̀tẹ̀ àti Yorùbá, ẹjẹ́ àgbà ṣé kí ni tá à ń jẹ tí èyí tá àyàfọ́ lọ́ọ̀lọ́run àti tá a jẹ tọ́tọ́ náà lọ́ọ̀lọ́run náà ni, ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti bọ́ mọ́ wa lọ́wọ́. Tá a bá wò ó, Kwara àti Kogi, ilẹ̀ tó pọ̀ jù ń bẹ ilẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ ni tó fi wọ Àkókò Ẹ̀dó, tó fi wọ Ẹdó fúnra rẹ̀, ó yẹ kí gbogbo wọn àti Delta, ó yẹ kí wọ́n wà ìpínlẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló yẹ kó wà níbí. Ṣùgbọ́n pẹ̀lú bí odò Ọya ti pín, wọ́n tó pín àwọn ìpínlẹ̀ Kogi àti Kwara, wọ́n tó pín wọn mọ́ àárín gbùngbùn àríwá, North Central ni wọ́n pín wọn mọ́. Ṣùgbọ́n kí ló jó rí bẹ́ẹ̀? Bí a bá ṣe rá ojúlówó àwọn èèyàn tó ń jà fún ìdàgbàsókè àti ìlọsíwájú ilẹ̀ Yorùbá láàmú ráwọn alábọ̀dé.
Ẹ wá máa wò ó, àwọn alábọ̀dé tá a wí yìí, gbogbo aláàmọ̀ pọ́n wọn lé o, láàsì máa gbóṣùbà ràǹdẹ̀ fún wọn wípé bàbá o. Bẹ́ẹ̀ sì ni alábọ̀dé ni wọ́n. A máa pọ́n wọn lé, a máa gbóṣùbà ràǹdẹ̀ fún wọn, síbẹ̀ náà alábọ̀dé ni wọ́n. Ìdí nìyí tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní í ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tá a fi ń wà ní ipò ẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá jáde, wọn á ní ti Yorùbá làwọn ń ṣe. Ẹ foríjì mi, ẹ foríjì mi. Irú àwọn bẹ́ẹ̀, wọn ò ṣe ti Yorùbá o, wọ́n ń ṣe ti àpò ara wọn ni. Ṣùgbọ́n àìdá àyàn mọ̀, àìmọ̀ẹni nínú ẹni. Nígbà tọ́rọ̀ Yorùbá Nation tó bẹ̀rẹ̀ lọ́jọ́sí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ńlá rí ń bẹ̀. Ará àwọn tó ti bẹ̀rẹ̀ bí ọdún 5 sẹ́yìn, ará àwọn tó bẹ̀rẹ̀ bí ọdún 4 sẹ́yìn, ará àwọn tó bẹ̀rẹ̀ bí ọdún 3 sẹ́yìn, ará ọlọ́dún 2 sẹ́yìn. Tó ṣe wípé ìtọ́ ya àwa lẹ́nu nígbà náà, tá a bá rántí ìgbà tá a jáde tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ẹ̀, kò sí ní tó burú o kí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ó dá dúró, torí pé a mọ̀ pa ní tá a fi lè dá dúró. Ẹ̀yà kan láyé ní Nàìjíríà tí ò lè dá dúró làwọn Ìgbò. Gbogbo pé Ìgbò ń pariwo Biafra à ń lọ, à ń lọ, wọn ò níbì kankan lọ, wọn ò lè dá dúró. Dọ́ọ̀tì tí Buhari pè wọ́n náà ni wọ́n, láńlọ́ọ̀kì tó ni wọ́n, wọn ò lómi, wọn ò lókun tí wọ́n pé wọ́n gbé nǹkan gbà. La rí pé a lè dá dúró. Tá a bá dá dúró, a lè tòṣì. Nǹkan àlùmọ́nì ilẹ̀ ni o, nǹkan ọrọ̀ ajé ni o, iṣẹ́ àgbẹ̀ ni o, omi ni o, òkun ni o, gbogbo ẹ̀, igi ni o, gbogbo nǹkan àti agbègbè tó dá, afẹ́fẹ́ tó dá lọ́lọ́run kò fún wa nílẹ̀ òòtù ilẹ̀ Yorùbá. Àní kò sí tó burú ńbẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹni agbójú okùn lé kò jẹ́ ní agba. Láwọn tá a gbójú okùn lé, wọn ò jẹ́ ní agba. Ṣàdédé ni ọ̀rọ̀ ẹlẹ́kùnjẹkùn wọ́n fẹ́ fọ́. A bá bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀, àwọn ọ̀mọ̀wé, àwọn tó rí wọn pé kìí ṣe àwọn olódo, kìí ṣe àwọn tọ́ọ̀gì, kìí ṣe àwọn apààyàn, àwọn tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tí wọ́n lówó wọn lọ́wọ́, tí wọ́n já wọn ọlọ́rọ̀, tí wọ́n sì já wọn ọ̀kàwé, àwọn ni wọ́n kóra wọn jọ. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé ẹgbẹ́ tá a bá ń ṣe, kẹ́gbẹ́ ọba àlè dáa, kẹ́gbẹ́ ọba àlè dáa, oríṣiríṣi èèyàn ni ó máa wá. Fàpèjúwe nílẹ̀ Ìbàdàn nísìnyí, ẹgbẹ́ ẹgbẹ́ pọ̀ nìbàdàn, ṣùgbọ́n wá nìkan tó ju tó jẹ́ olórí tó ṣe pé gbogbo ẹgbẹ́ tá a bá ní wọ́n á wá rẹ́gísítà sí, wọ́n fòókọ́lẹ̀ lábẹ́ rẹ̀. Èyí náà ní CCII. Mo kí ọ o bàbá mi Barrister Ajéwọlé, àwọn ni adìbò yàn tá a sì búra fún gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ CCII. Bàbá yìí ti ṣàdéhùn pé táwọn bá wọlé o, láàrin oṣù 6 àwọn parí ààfin Ìbàdàn tí wọ́n ti ń kọ́ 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 tí wọn ò kọ́ tán. Ẹ rí i pé mo máa ń sọ gbogbo ọ̀rọ̀ bòmíì nínú ẹgbẹ́ nù. Ṣùgbọ́n gbogbo ẹgbẹ́ tá a bá wá ń rí àsáwọ̀ ọmọ wọ̀ ọ́, tá a bá pẹgbẹ́ ní ẹgbẹ́ ọmọ ìlú, ẹgbẹ́ aláta, ẹgbẹ́ elépo, nígbà téèyàn bá lóun ta ata, sáwà ní kọ́mọ̀ darapọ̀ mẹ́gbẹ́ aláta. Nígbà tá a bá lẹ́gbẹ́ olóṣèlú, tá a sọ pé ẹnikẹ́ni ló lè ṣòṣèlú, sáwà ní kéèyàn má darapọ̀ mọ́ wa. Tá a bá sì ní ẹgbẹ́ ìlú, sáà ní kẹ́nìkan kọ́ mọ́ darapọ̀, ká tó wá sọ pé ẹgbẹ́ tó ń wà lọ síwájú ilẹ̀ Yorùbá lápapọ̀. Ìdí inú tó ṣe pé ńgbà tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn débẹ̀ láàrin ìgbà náà, Professor Banji Akíntóyè ò sí lára àwọn tí wọ́n dá ẹgbẹ́ tó ń jà fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá lẹ̀. Òjijì ní Banji Akíntóyè dé tó sì bẹ̀rẹ̀ sí ní hijack, tó ń gba ẹgbẹ́ tó náà wá lọ dá ìlànà lẹ̀.
Ló bá di wípé ẹ rí i pé mo máa ń sọ ẹ wo gbé ètò mi tí mo sì lọ́tọ̀ àbí mo ṣe lọ́dún 2 sẹ́yìn pé àníṣe àwọn tó dá kinní ilẹ̀ àwọn dà tẹ̀ dálẹ̀ ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ ìpàdé ní àdúgbò kan lókè Àdó ní Liberty, níwájú Liberty, àwọn yẹn dà ní ìpàdé àwọn ìpìlẹ̀ àwọn àkọ́kọ́ láwọn tó rí wọn pé tí wọ́n yé ṣe alájẹbánu bẹ́ẹ̀ sì bẹ̀rẹ̀ nu. Àmọ́ ńgbà táwọn dé, ìlànà bá ń yípo, ló bá kúrò lọ́rọ̀ ipe tá à ń béèrè fún ni àtúntò. Tá a bá ṣe àtúntò ẹ fún yálà o state ní ìjọba ìpínlẹ̀ ni o, tàbí regional ni o, ẹlẹ́kùnjẹkùn ní alágbègbè ni o, ẹ fún wọn ní agbára kí wọ́n lè máa dá ètò ọrọ̀ ajé wọn ṣe. Àbágbẹ̀yìn òtì àbá nàgà sí tọwọ́ owó lè tó. Bàbá mi kan, bàbá wa Gani Olóògùn Olúwàwọlẹ̀ Ìbàdàn, bàbá máa sọ ńgbà wọn bẹ láyé pé ohun ọwọ́ ẹni ò tó máa fi gọ̀gọ̀ fà á mọ̀dàn wo. Àbá ń béèrè fún Yorùbá Nation, a lọ mú láti ibi tó yẹ ká ti mú un. Omi là ń tẹ̀ ká tó tẹ̀ yanrìn, àwa ní ara yanrìn lákọ̀ọ́kọ́ tẹ̀. Lòdì wípé dírámà oríṣiríṣi wa wá sẹ́ẹ̀sì mọ̀ pọ́rọ̀ a máa dunni ju ẹni lọ, pàápàá àwọn èèyàn wa tó ń bẹ nílùú òyìnbó, torí àwa táyà nítorí wa jà ní ìsàwọ̀ ọ̀gbẹ́ lára àkúmọ̀ pẹ́ nítorí wa jà gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń tara wọn, torí pé ẹ̀yin ti dé ìlú òyìnbó rí, ẹ̀yin ti rí bí gbogbo ẹ̀ sì rí, ẹ sì rí àǹfààní àti ẹ̀tọ́ tí ọmọ onílùú ń rí tí àwa èmi àti yín tá àjọ rí níbí, ẹ sì rí wàhálà tẹ́ ẹ̀ ń ṣe. Torí lójú àwọn èèyàn, ẹni tó wà l'Amẹ́ríkà wọ́n ń ká owó lórí igi ni, bí ìgbà téèyàn bá ń ká obì wọ́n ti ń káwó, àti ẹ̀ mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́, àmọ́ pé kọjọ ìwọ̀fà kọjọ ẹrú níṣẹ́ tí wọ́n ń ṣe. Ọ̀rọ̀ yín wá ń ká wa lára, ọ̀rọ̀ wa wá ń ká wa lára ju ọ̀rọ̀ wa ó ń ka yín lára ju àwa gan lọ. Ìdí nù. Ṣùgbọ́n èyí wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ bọ́ á. Èmi àti ìyá mi kà máa ń sọ̀rọ̀ mi ní owó tẹ̀ ń dá yìí tó bá yá ẹ mọ̀ pé ẹ̀ ń juwó sígbó ojú ni. Iye báyìí mo ti ná, mo ní àbọ̀mọ́ ẹ̀yin nìkan kọ́. Àbí tá a bá ń sọ̀rọ̀ àwọn pìsẹ́ńtà, rédíò pìsẹ́ńtà, mi ì sọ̀rọ̀ pa àwọn blọ́gà o, àwọn rédíò pìsẹ́ńtà wá ń ṣiṣẹ́ ní local radio tó ní fáǹsì jù lágbàáyé, mo jọ́ kan lára wọn, torí pé kò sí orílẹ̀-èdè kan láyé tí mi ò ti ní olólùfẹ́. Orílẹ̀-èdè kan ń bẹ láyé o tí mi ò ti lólólùfẹ́, kò sí. Àforílẹ̀-èdè tí ó bá sí ọmọ Yorùbá ń bẹ. Gbogbo tí ń lọ là ń rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ olólùfẹ́ wa, à ń lọ́pọ̀lọpọ̀ lọ́yẹ̀ pé báyìí ni báyìí ni. Ẹ̀rí èmi sì ń dún, mo máa sọ pé nǹkan mẹ́ta lọ́kàn èmi. Àkọ́kọ́ ní ipò ààrẹ, kí ipò ààrẹ kó wá sílẹ̀ Yorùbá. Ẹ̀ẹ̀kejì ó ní ìjọba ẹlẹ́kùnjẹkùn tá a bá rí gbà, nígbà bá rí yòó gbà tẹ́sẹ̀ bá dúró dáadáa látò ẹsẹ̀ wa máa béèrè fún Yorùbá Nation. Mo sọ fún àmọ́ lọ́rọ̀ Yorùbá Nation nígbà náà kì í sọ̀rọ̀ ọdún 10, àwọn mímí fẹ́ bú mi pa. Mo ní mo wá rántí bàbá mi Àlàó Àríṣekọ́lá, bọ́ ọ bá lówó bí ọmọ Àríṣekọ́lá tó lè náwó bí Abdulaziz Alálàó. Wọ́n ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún Àríṣekọ́lá, àwọn sì ti rí ibi tá à ń bọ́rọ̀ ìlú lọ, wọ́n súnmọ́ òkè, wọ́n sì súnmọ́ sàlẹ̀. Àríṣekọ́lá níbi tá à ń bọ́rọ̀ ìlú lọ, ọmọ tálákọ̀ ọmọ sa nǹkan jẹ lórí àkìtàn, àwọn ọ̀tá rẹ̀ bá sì gbé wọn bá ní Àríṣekọ́lá ti níyà ọ̀jẹ̀ wá o. Nígbà tí bàbá wo Ebenezer Obey commander ó dáhùn, wọ́n bí kàn gbé ni pé Àríṣekọ́lá ayé kò títọ́ o, ayé kò títọ́ o. Lórí ṣé kò wá rí bẹ́ẹ̀, síbi náà la sì ń jẹ tá àti ikú bẹ́ẹ̀. Nàìjíríà ní owó, gbogbo ẹni mo fi lè sọ, Nàìjíríà ní burúkú owó.
Àníṣe mo tó tún wí, Nàìjíríà ní burúkú owó, ṣùgbọ́n owó tá a ní tí ń bọ́ sọ́wọ́ àwọn ẹ̀ka èèyàn látòrí gómìnà tí máwọn federal honourable ní o, state honourable ní o, minister ní o, senator ní o, ah, ọ̀tọ̀ Ọlọ́run lọ́pọ̀ jù. Ẹnìkan ṣoṣo tán mọ́ ní Nàìjíríà lásìkò lọ́dọ̀ tèmi, ààrẹ Buhari nìkan ni. Torí èmi rí àwọn àgbékalẹ̀ Buhari tó fẹ́ ṣe káyọ̀ lè dẹ ìlú lẹ́ lọ́rùn, ṣùgbọ́n àwọn gómìnà wa ni ò jẹ́ o, àwọn gómìnà wa ò jẹ́ o. 3.2 million wa ìjẹ́ ẹ̀ fún wa, àwọn ni ò jẹ́ o. ₦3.2 million ní Buhari, ₦3.2 million Buhari ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ẹ̀mú èèyàn mẹ́ẹ̀ 5,000 ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, 5,000 people, ẹ fún wọn ní ₦3.2 million grant ní òkè ṣe lóo grant ẹ fún wọn. Òǹdà àwọn gómìnà wa àmọ́ ibi tí wọ́n kó sí. Lẹ́yìn yẹn, àwọn àgbẹ̀ ní ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan, fún àpèjúwe, èmi ààrẹ Lájí Abbas, mo wá láti ilẹ̀ Ìbàdàn, mo sì jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwa ní 33 local government ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n wá ní local government kọ̀ọ̀kan, ẹ máwọn àgbẹ̀ 5,000 àgbẹ̀, ẹ máwọn àgbẹ̀ 5,000, ẹ wá fún 1,000, ẹ foríjì mi, ẹ máwọn àgbẹ̀ wá 1,000, ẹ wá fún àwọn àgbẹ̀ kọ̀ọ̀kan ní 5 5 million grant fún tàwọn àgbẹ̀. Àwa táyé ṣe àgbẹ̀ ọdún ìbílẹ̀ lè pẹ̀lú àmì lágbẹ̀. Ẹ bá dẹ́kun lé mi o, mo ní adìẹ bíi ó fẹ́ wo 40, ó fẹ́ wo 40. Mo sì láwọn àgùntàn tí mò ń sìn, mo láwọn àgùntàn bíi 10, torí pàtẹ́bí náà bá fẹ́ ṣe ààrẹ, bí Buhari ṣe declare access, èmi náà declare. Mo ní àgùntàn 10, mo sì ní àwọn adìrẹ tó fẹ́ tó 40. Àmọ́ tẹ́mi náà bá ti fẹ́ du ipò, adìrẹ mi 40 un, wọ́n bá mi yí sí, torí nígbà tá a bá fi kúrò lórí àpèrè, wọ́n bá mi yí sí 4 million, adìrẹ 4 million. Àwọn ẹran mi tí ò ju bíi 10 sí 15 lọ, wọ́n lè bá mi yí sí bíi 300,000. Àtẹ̀mọ̀ pé àti rówó ńgbà náà tá, torí nígbà tẹ́ wàá mọ, nígbà tá a bá wá kó gbà, bàbá ẹlẹ́ran 40, bàbá aládìí 40, níbo lẹ ti rí adìẹ 4 million? Rọ àti kọ́nù òwe ká tó sọ pé a fẹ́ ṣe ìlú o. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé, wọ́n ní wọ́n fún àwọn àgbẹ̀ wa, kí wọ́n fún wọn ní 5 5 million naira. Débi pé gbogbo alárí mo ti lo fídíò yẹn rí tí inú bí ara àwọn sẹ́nítọ̀ kan pé inú àwọn gómìnà yìí ní ìjẹ́ rówó gbó wọn kówó yín sí, níbo wọn kówó yín sí? 3.2 million grant onda, 5 million onda, 3.2 million fún èèyàn 5,000 ní state kọ̀ọ̀kan. Á pé wọ́n ṣe tọdún tó dáa. Tẹ́mi ọ̀bá sínú àwọn tí ó rí gbà lọ́dún yìí, màá mọ̀ pé lọ́dún tí ń bọ̀ màá wà nínú wọn. Àmọ́ ń gbà àwọn state rí à ètò yìí nǹkan kan federal government project ni o, à wọ́n bá fi orúkọ state sí, àwọn làwọn mọ àwọn èèyàn àwọn. Níbo lẹ ti mọ̀ wá? Níbo lẹ ti mọ̀ wá? Èmi tí mo joyè ààrẹ òpìtàn, tí state mi ò kí mi kú oríire, nítorí jẹ́ like Lagos State nu. Tí ọmọ ìpínlẹ̀ Èkó kan bá ṣe nǹkan kan àbọ̀ bá fi ìtàn kan balẹ̀, ojú ẹsẹ̀ Sanwó-Olú ó ti pè é tí wọ́n dẹ̀ kí wọ́n tó fún mi ní award, international award. State mi ò kí mi, gómìnà mi ò kí mi kú oríire, ṣùgbọ́n ẹja bú gómìnà, ẹ mọ̀ ráwọn ajá gómìnà wọn kọ́ mọ̀ gbó, ẹ bá sì ń gbó àwa lè tá a lè sọ sí yín lọ́rùn, tá a dè yín mọ́lẹ̀ tí gómìnà ó fi wá mú yín pé ọ̀rọ̀ ìlú làwa ń sọ, kì í sọ̀rọ̀ òṣèlú. Bó ṣe wá rí nìyí tó ṣe pé owó òun 3.2 million ọlọ àárí, 5 5 million ọlọ àárí, ẹnìkan kò sí lẹ́sẹ̀ kankan.
Torí pé kí ni o, àwọn state governor wọ́n ní tá à ń pè ní immunity. Lẹ́yìn yẹn, àwa tún ní loan, ètò ẹ̀yáwó fún àwọn àgbẹ̀. Bóyá àwọn àgbẹ̀ onífẹ́ 5 million, àwọn aládàá kékeré nù, àwọn àtàdá wa kúrú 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 ń bètè àdá. Àwọn aládàá ńlá, àdá aláàmù, wọ́n lè láwọn yẹn lè gba loan 50 million, 20 million, 100 million, 500 million. Ìjọba àpapọ̀, Central Bank tún gbé lẹ̀. Tẹ́ ẹ bá dókè ọ̀ya, owó bọ́ sọ́wọ́ àwọn èèyàn tiwọn. Ẹ kàn wá rí táwọn Haúsá, táwọn olórí wọn bá náwó pé go, ẹ rí i pé wọ́n ń lọ, torí wípé wọ́n èyí ṣe ìkà bíi tiwa, wọ́n èyí ṣe alájẹbánu bíi tiwa. Ìdínú àrówó àwọn náà wọ́n ń gbà. Àwọn owó kan dẹ̀ ń bẹ tó ṣe pé téèyàn bá yá lọ́dọ̀ ìjọba àpapọ̀, tí wọ́n bá rí i pé èèyàn lò dáadáa, tó bá ṣe pé lóòní bíi 10 million, 50, ìjọba àpapọ̀ ní láwọn forí rẹ̀ jìyàn pé àpótí ẹ̀ ló dáadáa, ó ń bẹ bẹ́ẹ̀. Ẹ wo àsìkò COVID, àwọn tó wà l'Amẹ́ríkà, ẹbí wọn ní àsìkò COVID, wọ́n fún àwọn èèyàn ní loan wípé COVID yóò jẹ́ ẹni ráyè jáde o. Nígbà táwọn ti wá ń kó oúnjẹ pamọ́, kò sí gómìnà kan o nílẹ̀ Yorùbá tó bọ́ ń bẹ̀ o, tẹ́ gbogbo wọn kó pamọ́ ni. Ó ti wá bàjẹ́ nígbà wá dìgbà Easter, ìgbà New Year, Kérésì, wọn wá bẹ̀rẹ̀ sí ní pín, wọ́n tó di tààtàtàtà, gbogbo ẹ̀ la rí. Ṣùgbọ́n tá a bá ní ká mọ gbogbo tá à ń record ńgbà náà, tá a bá ní ká gbé jáde ńgbà wọn là ń ba gómìnà lórúkọ jẹ́ ni, bó ṣe là ń ba orúkọ ìjọba ẹgbẹ́ òṣèlú kan jẹ́ ni. Gbogbo ẹ̀ la rí, kò yọ ẹgbẹ́ òṣèlú kankan lẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀ náà làwa náà kú mọ̀, àbí kò ní pé wọ́n ń gbé èèyàn lọ kóòtù bẹ̀ pé ó parọ́ mọ́ wa, etí gbogbo wa rí ni. Ní Amẹ́ríkà àtọ̀pọ̀lọpọ̀ àwọn Europe, lásìkò COVID, wọ́n wá fún wọn ní grant, wọ́n fún wọn ní loan. Nígbà wọ́n fún wọn ní loan, ààrẹ lómi tí wọ́n fún ní loan, bí iléeṣẹ́ yẹn bá ṣe rí, ara wọn ní $5 million. Ara wọn ẹni tí loan rẹ̀ bá kéré jù, wọ́n fẹ́ lómi ní loan $10,000, $20,000, $50,000. Bẹ́ẹ̀ sì fún wọn ní loan lọ rẹpẹtẹ òun ní loan tí wọ́n fún wọn. Wọ́n wá ní owó tá a fún yín o, ẹ ná sínú ọrọ̀ ajé ìlú ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà míì, ìgbà táwọn gbà, wọ́n kàn send owó lé ní, ah, mo nílé kan tí mò ń kọ́ lọ́wọ́, mo ní nǹkan kan, ilẹ̀ kan tí mo fẹ́ rà, mo ní ilé kan tí mo fẹ́ rà. Gbogbo náà l'Amẹ́ríkà sì ń bá wọn kọ́ lẹ̀. Owó wa tá a fún ọ, bí ṣe ń jáde là ń monitor rẹ̀, ibi tó ná sí. Àwọn kan ń bẹ, wọ́n ra ilé l'Amẹ́ríkà ń bẹ, inú Amẹ́ríkà wọ́n rà sí, wọ́n ra mọ́tò, ẹlòmíín dá sí ọrọ̀ ajé rẹ̀. Irú gbogbo àwọn tó ṣèyún, Amẹ́ríkà ní ọba àgbà $1 million, $1 million. Tá bá wo $1 million sí Nàìjíríà mọ̀ ní ìsìn bíi 750 million, ₦750 million ní Amẹ́ríkà ní ààbò máa mú lọ. Ẹ̀ ń gba $500,000, ẹ̀ ń gba 10,000, ẹ̀ ń gba $50,000. Bí wọ́n ṣe bu gbogbo àwọn tó ná sínú ọrọ̀ ajé ìlú, wọ́n bù wọn ní owó yẹn. Ẹ̀ ń bá ní Lájí Abbas parọ́, ẹ pé àwọn èèyàn tẹ́ ẹ bá ní l'Amẹ́ríkà, táwọn tó bá sì wà l'Amẹ́ríkà bá lè pè wọlé sórí ètò, ẹ pè. Ẹ bá ní Lájí Abbas parọ́, ẹ pé àwọn tẹ́ ẹ bá ní l'Amẹ́ríkà, táwọn tó bá sì wà l'Amẹ́ríkà bá ń gbọ́, ẹni pé àwọn tí wọ́n fún ní loan nígbà COVID, tí èsì àwọn tí wọ́n ń send owó sí Nàìjíríà tí wọ́n ń ná sínú ọrọ̀ ajé Amẹ́ríkà, bówó ń ṣe pọ̀ tó, kí ni wọ́n ṣe? Wọ́n fi orí ẹ̀ jì wọ́n láàrin ọjọ́ 3 péré ni. Nígbà wọn ni bẹ́ẹ̀ ṣe náà, okay, your loan is forgive. Inú irú èyún náà, ìlú tó bá gbádùn, Nàìjíríà tá a wà, constitution tá a ń lò, apá kan ti France, apá kan ti Amẹ́ríkà là ń lò báyìí. A wà máa tẹ̀lé ìlànà Amẹ́ríkà. Ìdí nu tí Buhari náà fi wá wo pé COVID ti jàwé èèyàn ń yà wọ́n dẹ̀ ṣe kínní dáadáa l'Amẹ́ríkà. Ẹ má wulẹ̀ ṣe kínní, ẹ̀jẹ̀ agbowó lẹ̀, ẹ fún wọn, ẹ tiẹ̀ já bẹ̀rẹ̀ láti bí èèyàn 5,000, ẹ fún wọn ní 3.2 million. Èyí ò nìkan kọ́, àwọn kan wá ń bẹ tán fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀ nínú a ní College of Agriculture ṣé gbọ́ ọ̀rà kọ́ ni. Àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ jáde àtàwọn tó ti jáde tí wọn ò ríṣẹ́, gbogbo irú àwọn yẹn, ká lọ sí University of Ibadan, ká fún wọn lówó kí wọ́n bẹ̀rẹ̀ sí ká wá ilẹ̀, ilẹ̀ lọ, kíjọba gbalẹ̀, ẹ káwọn èèyàn bẹ̀, ẹ kọ́lé fún wọn.
Bí ọba síná bẹ́ẹ̀ ṣe kínní solar, wọ́n tiẹ̀ ti lẹ́yìn state kọ̀ọ̀kan lè dáná tiẹ̀ sí báyìí, kẹ́ ẹ kó wọn bẹ́ẹ̀ 5 5 million naira. Ẹni tẹ́ ẹ bá fún ní bóyá ẹ̀ fáwọn ẹnì kọ̀ọ̀kan ní ilẹ̀ éékà mẹ́wàá mẹ́wàá pẹ̀lú 5 5 million naira rẹ̀, ẹ dákun, oúnjẹ ọmọ ṣùgbọ́n bọ̀, oúnjẹ ó dínwó, ìgbádùn ó dé, àwa náà tó lè máa export oúnjẹ jáde. Àmọ́ ẹ má rò pé gbogbo tí mò ń sọ, ẹ má rò pé mò ń bá àwọn ìjọba sọ̀rọ̀, ìjọba gbọ́rọ̀ ọ̀rọ̀ àwọn ẹ má rò pé àmọ̀ ń communicate o. Dìndìnrín ní sọ̀rọ̀ yìí o lọ́dọ̀ ìjọba, òpònú èèyàn ní sọ̀rọ̀, aláìní làákàyè ní sọ̀rọ̀ o. Ṣùgbọ́n agbọ́n alágbára ni ìbò wa sì lágbára wa, bọ́bá lọ́n bá sì máa mú wa lẹ́ ká máa sì bòdì ìbá àti ẹ̀sìn bòdì náà, èwo náà ní tiẹ̀ ń bọ̀, èwo lọ́gbádùn ní olóṣèlú, èwo lọ́gbádùn ní wọn, irúkìrú ẹran bí ẹ. Irú ẹ̀ ni Buhari wá gbé kalẹ̀, ẹ fún àwọn èèyàn ní ₦3.2 million grant, èèyàn 5,000 ní stéètì kọ̀ọ̀kan. Ẹ máa dé o, ẹ máa dé o. N tí wọ́n gbé kalẹ̀ òun ló fún wa pé káyọ̀bà lè rọ̀ wá lọ́rùn àwọn nípa tánà wa. Ṣùgbọ́n ǹjẹ́ àwọn alágbára wa, àwọn àṣẹmọ́lù tewé àṣẹmọ́lù ń bẹ lára wọn, ǹjẹ́ wọ́n jẹ́ àríṣe? Wọn owó yóò mọ̀ tẹ̀ wá lọ́wọ́. Àwa ń pariwo Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pariwo Yorùbá Nation yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń ṣiṣẹ́ fáwọn olóṣèlú. Èyí tó yẹ ká jà fún ìjọ wo ni lórí 3.2 million ẹ̀dá akọ stéètì kọ̀ọ̀kan, àwọn tá ń pera wọn ní human rights activity ńbẹ́ńbẹ́, gbogbo àwọn tá ń pera wọn ní lọ́ọ̀yà ńbẹ́ńbẹ́, gbogbo kìnnì kan ńbẹ́ńbẹ́, àwọn aláwọn professor, aláwọn èèyàn, aláwọn ọba. Níbo lẹ ti rí kẹ́nìkan jáde yìí pé 3.2 million wà, níbo ló wà? Níbo lèèyàn ti jáde? 3.2 million tíjọba àpapọ̀ fún wa o, ẹjọ́ owó wa o, ibo ló wà? Àwọn wo lẹ fún? Àgbọ̀n kankan. Owó àwọn àgbẹ̀ ńkọ́? Ata wa ti wà ń ta ní ìsìn. Ẹni tí ọba mọ̀ tó rò pé bóyá ata Haúsá tó ń jẹ ń bọ̀ ilé oúnjẹ tí wọ́n kàn fi ata wa sí ọbẹ̀ fún ni tí wọn ò kó tòmátò sí dáadáa, Ọlọ́run ọba o. Torí ẹni tó bá lọ́sà kò gbọ́dọ̀ jẹ ata wa lásìkò yìí, àbí kí wọ́n fi tòmátò dùn. Aláta wa tó bá di àsìkò kan tí tòmátò bá sẹ́fẹ́rẹ́ nílẹ̀ Haúsá, wọn ti bí ìkó lọ. Irú owó tí wọ́n ní kẹ́ ẹ fún wa, bó bá ṣe pé ilẹ̀ éékà kan ni mo bá ní, ₦5 million ó tó mi ṣe iṣẹ́ àgbẹ̀ adìrẹ. Tó bá ṣe pé ilẹ̀ éékà kan péré mo bá ní, àgbàdo tí n bá gbìn sórí ilẹ̀ éékà kan àti ẹ̀gẹ́ ó yàtọ̀ sẹ́ni tí ò gbìn nǹkan kan. Tó bá ṣe pé ilẹ̀ éékà 5 mo bá rírà, màá gbìn àgbàdo, màá gbìn ẹ̀gẹ́, màá gbìn iṣu. Ìjọba sì gbọ́dọ̀ ṣe aláwọn ilẹ̀ rẹpẹtẹ tó ṣe pé iṣẹ́ àgbẹ̀ láàmú ṣe ń bẹ̀, tí ò ní sí pé àwọn Fúlàní dẹran wọbẹ̀, ẹnìkan ń sin ẹran nínú bẹ̀, àwọn kálukú ó da oko rẹ̀, ìjọba ó sì ti sọ ibi tá là ti ẹ́ dé ni. Ẹ wo fún àpèjúwe, bí a máa fi ti ọ̀dọ̀ wa nídòsí àpèjúwe, tẹ́ bá ti kúrò lólógún ẹrú, látológún ẹrú níbi gbọ́pa òǹdé olóje, ilẹ̀ ń lọ rẹpẹtẹ ni tó wá fi lọ já arárọ̀, tó fi lọ já àkùfò, ilẹ̀ lọ rẹpẹtẹ ń bẹ̀ ni tá a mọ̀ tá a fi ṣe ká wá tó sọ irú ẹ̀ irú ẹ̀ irú ẹ̀ irú ẹ̀ irú ẹ̀ irú ẹ̀ tá a ní káàkiri. Ojoojúmọ́ ọkọ̀ tí ń kó ẹ̀gẹ́ sí 19 kíní tírélà ńlá ọ̀hún, 19 rẹ̀ ní máa ń kọjá lójoojúmọ́ ilẹ̀ Ẹ̀dó láti ilẹ̀ Ìbàràpá ń lọ náà ni. A sì lóko ẹ̀gẹ́ ní alóko kíní gàrí nílàjú rádaràda náà wọ́n ṣe. Ìdínú gbogbo orú eléyìí, àwa tá à ń jà fún ìjọba orílẹ̀-èdè Yorùbá, ibi tó yẹ ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀ àtúntò láàrin ara wa nílé àṣe láàrin ara wa àtàwọn tá a dìbò fún àṣe yìí.
Ọ̀pọ̀lọpọ̀ wá ń fi ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n ti gẹ́gẹ́ bí ogún wọn. Mo wá wo fídíò kan ní àná nígbà ọ̀rọ̀ ń pọ̀ lórí ọ̀rọ̀ ó ṣe ọ̀rọ̀ àwọn ajìjàgbara àtàwọn Ìgbòho, àwọn omíyalé, ọmọ mi aládùú, bàbá Sokoti àti Awíkoko, wọ́n tún kù báyẹn tí wọ́n lọ sí ọ̀dọ̀ MC Olúọmọ. Ẹ rí i pé nígbà tètò ìdìbò ń bọ̀, wọ́n lọ ṣe àtìlẹ́yìn wọn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pé wọ́n lọ sílé ẹgbẹ́ òṣèlú lẹ́kọ̀ọ́. Lóòótọ́ o, à ń pariwo Yorùbá Nation, ṣùgbọ́n tá a fi ń pariwo náà ni pé kí dẹ̀kun lè dé bá ilẹ̀ Yorùbá. Kì í ṣe pé à ń ṣe o láti fi takò Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nígbà tí nípò ní Yorùbá tó ń bẹ lókè báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí ń sì sọ̀rọ̀ náà, wọn ọmọ kankan pọ̀rọ̀ ìlú. Nígbò wá di ìgbà tí wọ́n lọ kí MC Olúọmọ, oríṣiríṣi ọ̀rọ̀ wọn tó làwọn èèyàn tó ń sọ níbẹ̀, toríṣiríṣi ọ̀rọ̀ tún jáde. Mo rò pé bóyá níjọ́ wo mo fi ọ̀rọ̀ tí Saheed Ire tó sọ, torí Saheed Ire náà ni máa bú gbogbo wọn, gbogbo àwọn Awíkókó, gbogbo àwọn ọba Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́, gbogbo wọn báwọn. Ẹnikẹ́ni tó bá ti jáde sọ̀rọ̀ ni a máa ro wá ọ̀tún, a máa ro òsì, àì fi ojú kan rìn ká má fẹsẹ̀ kọ. Ọwọ́ àdìjú kan lóòrùn débi wípé òṣùkọ tí wọn ò pè wọ́n tán. Àkọ́kọ́, kíní kan mo fẹ́ kó yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, oníkálukú ló ní iṣẹ́ tó ń ṣe. Bíbí ò bá mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń bẹ níbẹ̀, àkàndá ọ̀rọ̀ Awíkókó rédíò pìsẹ́ńtà ni. Ẹ̀ta bá sì pè ní rédíò pìsẹ́ńtà, iṣẹ́ wa kẹnu gidi gan. Ó lè gba jíngù, iléeṣẹ́ ńlá lè gbé ìpolówó fún un, iléeṣẹ́ kéékèèké lè gbé ìpolówó fún un, ẹlòmíì lè ní àwa bá wa ṣe MC, gbogbo ẹ̀rọ àmọ́ wà. Ká tó wá sọ gbogbo irú aládò, bàbá aládò Ìbàdàn, á rí wípé kọ̀mẹ́díà ni tọ́lọ́run sì ń gbé sáà fún. Ká tó wá sọ bàbá Sokoti ẹlẹ́wù pàpín, Sokoti alágbẹ̀dẹ ọ̀run, àgbà òṣèré tó ti pẹ́ ni. Ẹ bá dẹ̀ jẹ́ pìsẹ́ńtà gẹ́gẹ́ bí ìlànà iṣẹ́ wa tẹ́yìn ò bá mọ̀, kèé lọ́rẹ̀ẹ́ kèé lọ́tà, ṣùgbọ́n yóò sọ pé ká má sòdodo. Tẹ́ bá máa ń wò, àyè máa ń rébi tí wọ́n bá ń ṣe òkèṣẹ̀ kan, tí wọ́n bá ń ṣe gbá kan, kìí ṣe wípé kíní bí wọ́n ṣe bí èmi bí wọ́n ṣe tọ́ èmi nu. Mo máa sọ fáwọn èèyàn, ọmọ àáfàá ni mí tààràtààrà, ìráyé sálẹ̀ ń bẹ lára àwọn bàbá wa, bẹ́ẹ̀ mi ò bá lè tó wọn, ṣùgbọ́n kíní ń bẹ nínú ẹ̀jẹ̀ kí wọ́n máa ní mò ń gapá, mò ń fẹ́ lákan, mò ń kiri káwọn èèyàn mọ̀ mi èyí sábà lẹ́yìn àwọn tí ó bá jẹ́ àwọn bàbá fún mi. Èmi èyí sì yí bùkátà patí lílọ, torí pé tí ń bẹ lọ́wọ́ mi, àwọn tó mọ̀ mí tí wọ́n bá dọ́dọ̀ mi, àti stúdíò ní o, àti inú yàrá mi ní o, ilé ìwé ni, ilé iṣẹ́ ni, 24 hours ni mo fi ń ṣiṣẹ́. Lẹ́yìn pé tí bá kàn náà ṣẹ̀ jáde, mo tó gba tẹ́gùn ara, mo tó wọlé padà, tó bẹ̀rẹ̀ sí ní wò fóònù ọ̀wọ́n lọ́wọ́, ìwé ọ̀wọ́n lọ́wọ́, ìrìn bá a ṣe kó táàpù ní sẹ́gbẹ̀ẹ́ nì, tá a bá tó pe àwọn ìwé PDF tá a bá tún rí èní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan báyìí ìní àwa bẹ̀rẹ̀ sí ní lọ. Saheed Ire náà ti rí àwọn ọ̀dàlẹ̀ báyìí, tó náà sì ti sọ pé no go back, no go back, àṣẹ wọ́n ń tàn wá ni, including Sunday Igboho fúnra rẹ̀. Ẹ rí i pé mi máa ń sọ nígbà táwọn èèyàn sọ mo ní PDP ní Sunday Igboho. Ìjọ wo ló mú káàdì ẹgbẹ́ tó fàya tó jáde pé òun ò ṣòṣèlú mọ́ o? Gbogbo alágbọ́ kò sì jáde sẹ́ wípé òun kó àwọn ọmọ tọ́ọ̀gì tọ́ọ̀gì, àwọn jàǹdùkú okùn Fádélékè nígbà wọn ó ṣe ètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ sì wo tó ṣẹlẹ̀, ẹ wo àdúrà ẹ̀mí tó bọ́, ẹ ti ń jà nù fúnlẹ̀ Yorùbá nù.
Ìlàgbọ́pọ̀ ránṣẹ́ lọ bá Labour Party, ní ránṣẹ́ lọ bá Àtíkù tó ń gbowó o. Ẹ ti ń jà fún Yorùbá Nation o, àní bọ́ ọ bá kú ọkà parẹ́ dànù. Awíkókó wá sọ̀rọ̀ kan nígbà táwọn wà ní Èkó, fúnra àwọn làwọn ya fọ́tò táwọn sì post ẹ̀ pé tó ibi tá a wà ní o, ní tá à ń ṣe yìí. A lè sọ pé bí ó bá wọn kálukú. MC Olúọmọ tí wọ́n lọ bá, ṣé Ìgbò ni? Ọmọ Yorùbá ni. Èyí wọ́n pé wọ́n lọ bá kọ̀sọ́mọ́dọ̀ rẹ Olúọmọ, kọ̀sọ́mọ́dọ̀ ta Olúọmọ. Yorùbá yìí jìjà àjàdíjú. Èmi àtẹ́lẹ̀ máa fa ọ̀rọ̀ tá a bá jọ jókòó, à ṣé bó ṣe rí nù, ọmọ gbọ́ ààrẹ àpọ̀ máa ń gbé yín gógó ni ààrẹ bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀mọ̀tàn tó ẹ̀ wàá mọ̀ pé ète lógun jíjà. Ṣé kí gbogbo wọ́n jọ máa sọ ọ̀rọ̀ kan náà, ká máa rẹ̀ tí ọmọ yín ilẹ̀ wàá wá wá sí wọ́n máa wo tèmi tí mò ń yín ilẹ̀, wọ́n máa wò mẹ́yìn tẹ̀ ń yín òkè lára. Èèyàn máa ń ní aláṣẹ fi sùn sẹ́rànsẹ́ràn, a sì máa lẹ́yìn tí ń sẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mètè ilẹ̀ Yorùbá, wọ́n mètè ilẹ̀ Yorùbá débi wípé Awíkókó wá sọ̀rọ̀ kan pé ńgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ pé fúnra Sunday Igboho ní wá fi fọ́tò sọwọ́ sáwọn èèyàn sẹ́rí sẹ́rí pé débi wípé wọ́n sọ pé àwọn ò mú wọn kúrò lójú ọ̀nà ni, ìyẹn ni pé wọ́n pa wọn, gbogbo àwọn wọn. Awíkókó tí ì sọ ibi tí ẹ̀rí ọ̀rọ̀ yìí ti jáde, ṣùgbọ́n ni mo fi pé ká máa ṣọ́ra lórí àwọn tẹ́ ẹ̀ ń rò tẹ́ ẹ̀ ń tì wájú. Ìyìn nílò láti rí ìyàn kí n fojú mi rí ìyàn kí n tó mọrú ẹ̀dá tó lọ ń dà. Ọ̀rọ̀ tó o bá ń sọ àti ṣe rẹ ní ti mọ̀. Bí èèyàn bá ti kú tó lé ní 100 ọdún, tí wọ́n bá parọ́ mọ́ ẹjọ́ ń bá tútàn rẹ̀ ní ìtòsí. Irú ẹ̀ mo ṣe níbi Ẹfúnṣetán Aníwúrà, irú ẹ̀ mo sì ṣe níbi tí Basọ̀run Gáà, mo balance ẹ̀ dáadáa rẹ̀ rí, aburú rẹ̀ rí. Ó sì jẹ́ pàbúrú lẹ fi ń ròyìn Ẹfúnṣetán, ẹ̀ sọ dáadáa Ẹfúnṣetán, ẹ̀ sọ ń tó sọ Ẹfúnṣetán di kanranjẹ́gbọ̀n, ẹ̀ lẹ́yìn lẹ́tọ́ mọ́, ẹ̀ sì sọ ń tó fà á. Àwọn èèyàn nu débi wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pé mo máa ń sọ tá a bá ń sọ̀tà pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì ń bẹ tá a mọ̀ tá a sì gbé mì. Àwa sún mókè, a sì láwọn èèyàn lókè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ̀ ń wò lẹ́ni ire, ẹni ibú ni wọ́n o. Ṣọ́ra rẹ o, mọ́ torí pé èèyàn lówó lọ́wọ́ kọ́ ọmọ yọ̀ mọ́, kọ́ ọmọ sáré sí i. Ṣọ́ra rẹ o, èèyàn ò rí bẹ́ẹ̀ ṣe rò pé wọ́n rí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń pariwo wọ́n ní ní tó ju ẹbọ lọ, wọ́n ní lẹ́rù o, wọ́n ní lẹ́rù o. Ẹ wo ọ̀rọ̀ ìgbà tí wọ́n lọ kọlulé Sunday Igboho, ọ̀rọ̀ pọ̀. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ń jáde lónìí. Wọ́n ní ìbọn tí wọ́n gbà lọ́wọ́ àwọn custom, àwọn ara wọn náà wọ́n kú jọ ń sọ tí wọ́n gbà ẹlẹ́ wọ́n trace lọ sílé rẹ̀ pé wọ́n tiẹ̀ tó fún ní 1.5 million kó bẹ̀yìn lẹ̀. Ọ̀wá àwọn èmi náà láwọn nǹkan míì wọn ò kó bẹ̀yìn lẹ̀, wọ́n lọ attack àwọn custom. Sígbà wọ́n lọ attack àwọn custom, custom ò sì kú. Ìdí nu táwọn fi mẹ́jọ lọ Àbújá àti táwọn rí tí àwọn DSS fi lọ. Awíkókó wa sọ pé tó wá burú jù ni wípé àwọn DSS lẹ́rìí lọ́wọ́ wípé Sunday Igboho ṣe mọ̀ pé òun àti Kóìkí lágbẹnu rẹ̀ sọ rẹ̀ ni wọ́n ti rán àwọn èèyàn lọ sí ilẹ̀ Ìgbò pẹ̀lú Nnamdi Kanu tí wọ́n ti lọ ń tírèdì wọn. Ìtẹ́ bá sì ti padà dé àwọn tí wọ́n lọ ń tírèdì yìí o, àwa náà bá bẹ̀rẹ̀ wàhálà, wọ́n kàn máa wá káwọn èèyàn mọ́lé ni wọ́n máa pa wọ́n bẹ́ẹ̀ ṣe ń ṣe ńlẹ̀ Ìgbò. Ṣẹ̀ṣì rántí pé Sunday Igboho fúnra ẹ̀ sọ wípé àtẹ̀yìn lòun ó ti yìnbọn fún Tinubu àtọ̀pọ̀lọpọ̀ àwọn ọba táwọn ọ̀pá, torí pé ihun tó kó bá Àfọ̀njá nù, àsọ̀nsọ̀tàn ọ̀rọ̀ tó kó bá Àfọ̀njá, torí pé tí wọ́n ti ń ṣe ìní pé táwọn èèyàn bá ń sọ̀rọ̀, ẹ̀yin ẹ wo body movement, ẹ̀ sì wo ti ń ṣẹlẹ̀.
Gbogbo yóò àwọn DSS ní lọ́wọ́. Àwọn tó sì jẹ́ aláṣẹ tẹ́ ń lẹ́nu ńlẹ̀ Yorùbá, bọ́ bá ṣerú èmi náà lèmi náà ní gbà ó kọ́ ọmọ kan àbáwọn olórí burúkú kan kí wọ́n wá lọ láwọn lọ ṣe àwọn Yíbò tẹ́ ń pilẹ̀ fẹ́ kí ní ogun ọ̀sẹ̀lẹ̀ ńlẹ̀ Yorùbá tẹ́ fẹ́ gba Èkó, àwọn ni wọ́n wá lẹ̀ dí àpò pọ̀ mọ́ láti wá lọ máa kọ́ wọn ní ẹ̀kọ́ sí ogun, láti wá fogun jálẹ̀ Yorùbá. Ìbò tá a pa wọ́n nípakúpa ní Ọ̀rẹ́, ó lè kú ìjà Ọ̀rẹ́. Ṣùgbọ́n nígbà tí bàbá Sunday Igboho ọjà ń bẹ̀ tóun ò sì bá tàn, ogun kan tí wọ́n máa tẹnu mọ́ ni ọjà ń fẹ̀ ṣétàn rẹ̀ nù orírun rẹ̀ ojó ọkọ̀ ìṣẹ́kùlé ojúkù sílé bàbá rẹ̀ sọ́mọ rẹ̀ nù. Bí mo ṣe jẹ́ Ìbàdàn kí wọ́n wá ní kí wọ́n lọ jà nífẹ̀ẹ́, èyí ní sọ yìí pé a pé etí ìfìní wà lìjẹ́ náà ni pé àìlọ́jà nífẹ̀ẹ́ yìí ẹ̀pà mi bíi kí n pè pilẹ̀ ní wà lìjẹ́ náà, a pé àìní borí irun mi jẹ́ ní ìfìní wà lìjẹ́ náà, ẹ̀fẹ̀ mi àtọ́lọ́ ńlẹ̀. Nígbà tó pariwo ni pé èmi náà mo tó wá jáde, mo kì í lọ pé ṣé tàn rẹ lọ dàdàdàdà wàlá dàdà ìtàn rẹ nu ọ̀rọ̀ tó yẹ kó máa pa wá lẹ́kún. Ọmọ bàbá méjì wọ́n ń dojú kọra wọn. Ṣé wọ́n bí ọba Ògúnṣù Àmọ̀dákẹ́kẹ́ dà kó dáàfin bàbá mi ò ní ìṣàkọ́mọ́dọ̀bálẹ̀ fún bàbá? Kí ló dé? Mọ Yorùbá ni mo sọ, ẹ mọ Yorùbá, mọ́kàn máa tẹ̀lé èèyàn lọ gbunduku. Ẹ wá wo gbogbo ẹ̀ lónìí, ẹ wá wo gbogbo àwọn ọ̀rọ̀ bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan lòdòdó ọba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kù tẹ́ ń pariwo Yorùbá Nation, gbogbo wọn àtorí àwáwí àti tí ọ̀pọ̀lọpọ̀ mi fẹ́ jẹ, ọ̀pọ̀lọpọ̀ wọn òkè gbé mi, òkúta wẹ́rẹ́ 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 òkè gbé mi. Èyí sọ fún yín pé òkè gbé mi lọ́dún tó lọ, sókè gbé mi àbí ògbé mi? Ìjọ òun lẹ ti gbóhùn Professor Banji Akíntóyè gánta mọ́? Èmi bàbá yín ni o, bàbá ìbí wọn làwọn ń bọ̀, Sunday Igboho gba àwọn, èmi bàbá yín náà wà láàrin, a wà wá sí Nàìjíríà. Bẹ́ẹ̀ mo ń rí pé àwọn eléyìí ẹ àgbà yahoo gbé fún bàbá o Akíntóyè, ó gbé màálù rìn tiwotiwo. Ìpọ̀lọpọ̀ kan bẹ ebi ẹ̀ ń lérí à Sunday Igboho ń bọ̀ Nàìjíríà, ẹ̀mí jí wọ́n máa bọ̀. Ọdẹ ẹ lọ wò kí ló lé Professor Banji Akíntóyè kú o nílùú láìsí pé wọ́n lé jọba ò declare wanted. Béèyàn bá ṣe nǹkan tùfọ̀ kò ní bojú ẹ̀kú lé. Wọ́n wá ní wọ́n lọ àtáàkì ilé lẹ́yìn ìgbà tí wọ́n ti sá lọ tán ni o, tí wọ́n ti wà ní Kútọ́nù tó ti lé lóṣù 5. Wọ́n wá ní wọ́n lọ àtáàkì ilé wọn, ọta àbọ̀ tí wọ́n wá yìn tá a rí èyí tí wọn ò yìn lọ́ta àbọ̀ tá a rí, gbogbo àwọn tó wá ń bẹ lágbègbè wọn ò gbúròó. So Fúlàní ó sì wá àtáàkì ilé wọn, gbogbo àwọn èèyàn ọdẹ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kan ló ń gbọ́ pàà ni lọ́wọ́ apẹ ẹnìkan, wọn ò rí nǹkan kan. Ọta àbọ̀ tí wọn ò yìn, ẹ lọ tún fídíò wò ni wọ́n fi hàn. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọn ò tún wá rìpọ́ọ̀tù gan. Lọ́wọ́ lápá ìlú ẹ̀yìn ẹ kéré ẹ̀ mọ̀ fi ọpọlọ ọpọlọ ogun ní ìnímọ̀mẹjọ́rò Ìbàdàn ní mí 24 hours ọpọlọ èyí sùn òpìtàn tí mo mọ báwọn èèyàn ṣe ń ṣe lánàá. Ẹlòmíín adánásunlé rẹ̀ torí pé ó fẹ́ kó ọrọ̀ jọ, abẹ́gbàgbélé ọba tó jó ẹwà ló bùkún. Ẹlòmíín adánásunlé iṣẹ́ rẹ̀. Nígbà gbogbo àgbẹ̀ bá sì nífẹ̀ẹ́ náà, wọ́n sì ti kó gbogbo àwọn nǹkan tó jẹ́ tó gbádùn bẹ́ẹ̀ kú o, ó ti jóná o. Àwọn èèyàn bá mọ PTL online nínú pépà, ó yá gba 500,000, gba 1 million, gba kinní kan, gba kinní kan. Ó dàgbà tí mi àtẹnìkan jọ ń sọ̀rọ̀, mo ní ṣe bí mọ́tò ni tó ń daṣẹ́ lẹ̀ o. Mo ní tèmi náà bá fẹ́ máa ṣe bí àwọn kan ṣe máa ṣe ní wà lọ ní lọ́ máa rẹ́ǹtì mọ́tò, wọ́n ti wá bá mi lọ customize fake number, ààrẹ òpìtàn 1, ààrẹ òpìtàn 2, ààrẹ òpìtàn 3. So mọ́tò tí bá ti fẹ́ rẹ́ǹtì ní ìmọ̀ ẹ̀dùn mọ́, tí n bá tó lọ bùnmí ní tó dé two mọ́ rẹ́ǹtì mọ́tò oríṣi mi, ẹ bá rò pé mọ́tò bẹ́ẹ̀ ló ṣe nígbà tẹ́ ẹ̀ kú mọ́ ibi tí mò ń gbé, ẹ mọ̀ bóyá bẹ́ẹ̀dì Òǹdó mo fi ń sùn. A máa tan èèyàn torí ayé, ilé ayé ò rí ẹ, ilé ayé ò dáa. Mọ Yorùbá, àwọn tí wọ́n láwọn fẹ́ jà fún òmìnira ilẹ̀ Yorùbá nù, ṣùgbọ́n àwọn tó wọ́ jù, tí ó wọ́ jù ní àwọn èèyàn wa tí wọ́n wà nílùú òyìnbó.
Ẹ wò gba ọ̀rọ̀ Jábélé àtàwíkòkò, kò sí tí ń lọ táwa èé sọ táwa èé mọ́nítọ̀. Nígbà tó di bọ́rọ̀ fojú ẹ̀ tó kálukú, Awíkòkò tó kọ́kọ́ fẹ́ gbàgbọ́ nígbà yẹn ọ̀dà. Ẹ wo gba àwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ pẹ̀lú olóyè Sunday Igboho, àwọn ìgbà lára rẹ̀ mọ́. Mọ́ròrò mọ́ròrò òkúròrò èkó yẹn jọ o, mọ́ròrò o. Ibẹ̀ náà láti gbọ́ pé wàhálà pé wọ́n omíyalé tẹ̀yìn ń pè lọ́dàlẹ̀ ọmọ ọlọ́mọ. Omíyalé, kí ni éèjì omíyalé? Ọmọ ọlọ́mọ DSS gbé ìgbà tí olóyè ẹ̀ mọ tí wọ́n lò ń bẹ̀. Ìrònú rẹ̀ ó kó báyà rẹ̀. Orí ìrònú pé wọ́n mọ́mọ́ mi, wọ́n mọ́mọ́ mi, àìsàn dé sí ìyá omíyalé, orí ẹ̀ nìyí omíyalé kúlé lórí. Omíyalé ti ní mọ́tò tẹ́lẹ̀, ó ń dà. Gẹ́gẹ́ bí Awíkókó ṣe sọ, kólóyè Sunday Igboho jáde kó dìbọn gẹ̀ pé wọ́n nígbà tí ìyá omíyalé kú, Sunday Igboho pé omíyalé pé kú ọrọ̀ ìyá rẹ̀ o. Gbogbo fídíò tẹ́ bá fẹ́ ṣe ńgbà náà, omíyalé kọ́ ni tí ó máa lọ káàkiri, tí ó máa ṣe gbá, tí ó máa ṣàwo. Ẹ wá lọ ẹ sẹ́ǹdì àwọn èèyàn lọ kí wọ́n lọ kọ́ bí wọ́n ṣe ṣe. Àpadà sí ibú Ọlọ́run níjọba wa ńlẹ̀ Yorùbá. Yorùbá lọ ń kọ́ṣẹ́ ìjà lọ́dọ̀ Yíbò. Ìgbòho tí máa ń lẹ́nu tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ nu. Yorùbá lọ ń kọ́ṣẹ́ ìjà lọ́dọ̀ Yíbò. Ìran Yíbò ọ̀jagun ńlá kankan rí. Ogun kan tí wọ́n fẹ́ jà náà la sì pa wọ́n o. Haúsá ò lè dá wọn mú, àwa ẹ̀ náà la pa wọ́n. Àwa ẹ̀ láwà padà sí buwánù láwà lọ́mọ kọ́ nǹkan ogun. Wọ́n wá fẹ́ kọ yí bẹ́ẹ̀ ṣe máa terrorize. Àwọn Yíbò ń pa èèyàn, wọ́n ṣe fídíò wọn, wọ́n ń dú wọn lọ́rùn. Ẹ wo obìnrin tí wọ́n pa nígbà wọn tí wọ́n dú, ẹ wo àwọn èèyàn tí wọ́n pa kalẹ̀, ẹ wo àwọn èèyàn tí wọ́n sun orí wọn. Torí ìran Yíbò, ìran tí máa ń jẹ́ èèyàn dòní ni Yíbò ń jẹ èèyàn, káníbà ni wọ́n. Àwọn tí àwọn Sunday Igboho lọ́nu o, gbogbo ẹ̀rí ìlọ́bẹ lọ́dọ̀ àwọn DSS. Ìgbà tó di pé àwọn fúnra wọn tí wọ́n ń sọ jáde, ẹni nírọ̀ ní tẹ́lẹ̀, àbí kọ̀ǹkọ̀ jáde lódò, kọ̀ǹkọ̀ ló jáde, aráàlú o, arọ ní ọ̀yá o, pè é rọ̀, ta ni ó pè é rọ̀ sábà désàlẹ̀ odò, ìbò ní gbé bẹ̀, bára ò ní yá, bára ní ọ̀yá, sẹ́mi ní kónú omi pé mo fẹ́ lọ wọlé tára rẹ̀ ọ̀yá, èmi jẹ́ bí dókítà. Kóìkì ló fi jẹ́ pé gbogbo ìgbà, gbogbo táwọn Yíbò bá ti ń gbé orí péèjì Kóìkì lẹ́ẹ̀tì máa rí. Yíbò ń pe Yorùbá, Nnamdi Kanu ń pe Yorùbá lọ́mọ àlè. Ó sọ yí pé ẹnikẹ́ni Yíbò kankan ò gbọ́dọ̀ jọ́sìn lẹ́yìn àwọn pásítọ̀ Yorùbá. Àwọn náà lẹ́sìn tó ń lè àsì pẹ̀lú mọ́. Àwọn Kóìkì ò yírun gẹ́gẹ́ bí nǹkan tí ọ̀dà. Nnamdi Kanu ń sọ yí pé wọ́n bà gbogbo property Tinubu jẹ́, tí wọ́n bá rí kí wọ́n pa Sanwó-Olú. Àwọn Kóìkì, àwọn Sunday Igboho wọn ò rí gẹ́gẹ́ bí tí ò dáa. Mọ Yorùbá, mọ àwọn alábọ̀dé ọmọ Yorùbá sọ̀rọ̀ ẹ. Ẹ wá wo gba àwọn tí wọ́n ń ṣe rálì, wọ́n ó ti gbowó lórí yín. Ẹ wo irú ẹ̀ wọ́n wá fẹ́ ṣe ápé tí wọ́n fẹ́ ṣe lọ́jọ́ta, ápé wọ́n lè jẹ lọ ni tẹ́ fẹ́ ṣe lọ́jọ́ta lọ́jọ́ Monday. Ọjọ́ Monday Èkó ò ní gbàgbà kúgba nígbà èèyàn wá láti Èkìtì tó wá ṣe rálì ní Ọjọ́ta, ó lè ṣe rálì lílù rẹ̀ lẹ́kìtì. Ẹ sì ti gbàgbé látọdún tó lọ bó ti ń pariwo pé tẹ́ ẹ bá fẹ́ ṣe rálì àní ẹ mọ̀ sí Kóìkì dúró wájú ilé bàbá rẹ, kémi náà dúró wájú ilé bàbá mi, káwọ́ kálukọ́ wá bẹ̀rẹ̀ rálì láti ilé bàbá rẹ̀, káwá ṣe jáde sí gbòòrò. Ẹ mọ́ ti Ìjẹ̀bú wá ṣe rálì ńbàdàn, ẹ mọ́ ti Ìbàdàn lọ ṣe rálì l'Abẹ́òkúta, ẹ mọ́ tòṣogbo lọ ṣe rálì lẹ́dẹ, ẹ bẹ̀rẹ̀ ńlé òǹkàlùkù yín. Ẹ máa fi àwọn ọba, ẹ mọ̀dọ̀ àwọn alága ìjọba ìbílẹ̀. Àwọn tá a bá sì wà ní kápítà á lọ sọ́dọ̀ àwọn gómìnà. So wọ́n wá fẹ́ lọ, wọ́n fẹ́ wá dá a lẹ̀, tí wọ́n bá fi lè rí tẹ́lẹ̀ bá fi lè pọ̀, wọ́n wá sọ di sit at home. Àwa náà bá bẹ̀rẹ̀ dìde lọ́jọ́ Monday. Sọ fún yín àbí mi ìkìlọ̀ fún yín gbàgbé wọ́n pa ṣé gèsè yín lára eré lẹ pé tí a gàsì lásán wọ́n yìí ojú ẹ̀jẹ̀ ń ṣẹ̀jẹ̀ o, ojú ní fi ń da akọ Sunday Igboho, mo jíṣẹ́ tẹ́ ẹ rán mi o, nǹkan kan àwọn irinṣẹ́ tá a rí kò ṣe kinní kan, ó ń dànù òkè gbé mi, òkúta wẹ́rẹ́ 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 òkè gbé mi. Ẹ̀yin kọ́lẹ́ gba Yorùbá nìṣà fún wa, olè lẹ́yìn, ó ń jìbìtì lẹ́yìn, ó ń jìbìtì lẹ́yìn.
Jìbìtì ni wọ́n sì mọ̀. Àwọn ò ní tí ì sọ̀rọ̀. Ẹja kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu di ààrẹ tán, ẹ rí nǹkan gúdúgbẹ ọ̀rọ̀ ọjà lásán. Lẹ rò pé Tinubu ọ̀ lọ bá Abdulsalam Abubakar ni, former head of state. Ọ̀rọ̀ tọ̀dọ̀ Ọbásanjọ́ tó lọ mẹ́nu kú òní, àwọn èṣù tán fẹ́ balẹ̀ jẹ́. Yóò bá àwa ní ká ronú wa, àwa ní ká ronú wa. Ẹ jẹ́ n sáré dọ́dọ̀ àpètí aládìrẹ, ẹ jẹ́ n dọ́dọ̀ àpètí aládìrẹ, ẹ jẹ́ n dọ́dọ̀ àpètí aládìrẹ ẹ̀ pápápá. Mo ń bọ̀, mo fẹ́ dọ́dọ̀ ìyá wa àpètí aládìrẹ.
Olówó yọ bí ọjọ́, aṣọ tó dára ṣóun ní yàrá. Àpè tí aládìrẹ lóníkẹ́ máa ń bọ̀ oríṣiríṣi aṣọ àdìrẹ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí.
Bàbá bẹ́sọ̀ tó wuyì tó ṣe rẹ́gí tó dùn ún wò sára lọ́jọ́ ayẹyẹ, kí ni fi ṣèyàn? Ìrọ̀rùn ti dé fún gbogbo ẹ̀yin ọ̀tọ̀ pẹ̀lú aláfẹ́ tó mọ rírì aṣọ àdìrẹ. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ aṣọ àdìrẹ ìbílẹ̀ tó jójúlówó, àpé tí aláṣọ àdìrẹ ní kẹ́ẹ̀tọ̀ lọ. Níbẹ̀ lẹ ti lè rí àwọn aṣọ àdìrẹ ìbílẹ̀ bíi aṣọ àdìrẹ ìbílẹ̀ tá a fi orógbó dì, aṣọ àdìrẹ ìbílẹ̀ tá a fi ẹ̀kọ́ dì, aṣọ àdìrẹ ìbílẹ̀ àtijọ́ tó jẹ́ alákẹ̀tẹ̀, alálẹ̀, alábẹ́rẹ́, aṣọ àdìrẹ olókùn Òṣogbo náà ò gbẹ́yìn, àdìrẹ tá a ṣe sí àǹkárá tá à ń pè ní Kampala, tó fi mọ́ àdìrẹ Mali àti Gambia. Àwọn aṣọ ìgbàlódé tá a ṣe ní àdìrẹ náà wà dígbí bíi T-shirt àgbà àtọmọdé, batik, ẹ̀sìnkí, modern artwork, bedsheet àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbangba Jericho Mall ni wọ́n wà, shop 21, Jericho Mall, Jericho, Ìbàdàn. Ẹ sì lè pè wọ́n sórí 08056127039. Àpè tí aládìrẹ, Ìbàdàn dùn.
Bó sì rí nù pẹ̀lú ìyá wa àpètí aládìrẹ, Ìbàdàn dùn yùngbà yùngbà, Ìbàdàn dùn yùngbà yùngbà. Ẹ mo rí comment ẹnìkan níbí, Adétòkun. Ẹ wọ́n ní Awíkókó is a perfect betrayer. I don't believe in his word. A sọ pé nìkan kan mọ́ tán láyé, ṣùgbọ́n ẹ farabalẹ̀. Ẹ bá fẹ́ gbọ́ ọ̀rọ̀, ẹ gbé ẹ̀mí ìkórìíra kúrò. Tẹ́ bá rántí ń gbọ́ ọ̀rọ̀ Abdulrahman Adédoyin tí Awíkókó ṣe fídíò ewì láti fi back ẹ̀ bọ́ jáde, mo sì lọ́ọ́ mú nígbà náà, mo lọ mú ewì tí Awíkókó ṣe lọ́dún 3 sẹ́yìn tó fi sọ̀rọ̀ nípa irú èèyàn tí Abdulrahman Adédoyin jẹ́, pé gbogbo wa ẹ̀yìn ní tó fi láti ìgbà tẹ́ ti mú Dr. Rahman Adédoyin tí ti ń lọ okò ọdún 2 báyìí, ó ti lé lọ́dún kààbọ̀ báyìí. Tó bá ṣe pé sí ọwọ́ rẹ̀ mọ́ ni wọ́n ti filẹ̀ pẹ̀lú owó àtọ́lá tó ní. Ìyún ọ̀wá sọ yí pé ibi tá a kọjú sí tọkọ yìí sí ńgbà náà pé ká má wàá rí ọ̀rọ̀ làákàyè nínú ọ̀rọ̀ rẹ̀. Èmi àtàwíkoko àríra rí báyìí one on one, ṣùgbọ́n tèmi ni pé n ti bá ń lọ pẹ̀lú àwọn ẹ̀rí mi ìta bá ọ̀rọ̀ tèmi bá gbọ́, ṣeéṣe kí wọ́n gbọ́ ti gbọ́n tó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n má tẹ̀lé èèyàn, má díjú tẹ̀lé èèyàn kọ́ má bàa lọ para rẹ̀. Ẹni bíi tí general kan ti ń kú lójú ogun, ṣèbí gbogbo àwọn kúrúùtù ní wọ́n fẹ̀mí wọn ṣòfò. Bí ẹ bá ti débi general tẹ́ bá wá kú lójú ogun, ẹ kí wọ́n béèrè kú tọ́pa ni. Ni pé ká ṣọ́ra, ẹ farabalẹ̀, ẹ máa wo bí nǹkan ṣe ń lọ. Nígbà ń pariwo fún yín pé kò sí nǹkan kan Yorùbá Nation yìí, irọ́ wọn ń pa, ọ̀rọ̀ òṣèlú ni. Gbogbo wọn ń gbowó lọ́wọ́ olóṣèlú, wọ́n ń gbowó lọ́wọ́ olóṣèlú. Ẹ jẹ́ ń dọ́dọ̀ Aláàjì nínú lówó ní ìlú Ìlọrin ní pàkátà pàápàá.
Tẹ́ bá ti fẹ́ ṣayẹyẹ, tẹ́ sì nílò aṣọ òkè èyí tó ṣe déédéé ara, ọ̀dọ̀ Àlìhájì Nínà Lówó gbajúmọ̀ aláṣọ òkè ni ẹ lọ.
Aláṣọ òkè lè pé gba o, àmọ́ ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji ó ní Aláàjì nínú lówó gbajúmọ̀ aláṣọ òkè. Láti ilẹ̀ yìí lókè òkun ni wọ́n ti dá wọn mọ̀, torí pé ojúlówó aṣọ òfì ni wọ́n ń tà. Àwọn aṣọ òfì bíi sányán, ẹ̀tù, àlárì. Bákan náà, àwọn aṣọ òfì tuntun bá gbà múlò gbẹ̀yìn lọ́dọ̀ wọn, bíi pìpìọ̀n tá à ń pè ní basket, supernext, interlock, 1 inch, half inch, tó fi mọ́ jẹ́nífà tá à ń pè ní lóòmù, àtoríṣiríṣi ẹ̀yà aṣọ òkè gbogbo. Bákan náà ni wọ́n tún bá ní korúkọ sí ara aṣọ. Ẹ lè rí Aláàjì nínú lówó gbajúmọ̀ aláṣọ òkè ní gbogbo ọjọ́ ọjà òjé aláṣọ òfì àti gbogbo ọjọ́ ọjà òjé aláṣọ òfì Ẹdẹ pẹ̀lú ìlú Àkúrẹ́. Ẹ sì lè pè wọ́n sórí nọ́mbà yìí: 07039399535 àti 08072695267. Aláàjì nínú lówó gbajúmọ̀ aláṣọ òkè, ojúlówó aṣọ òkè pọ́nbélé lẹ́ẹ̀rí lọ́dọ̀ jù.
Bẹ́ẹ̀ ni o, Aláàjì Níná Lówó aláṣọ òfìnú ní Pàkátà nílùú Ẹ bá wo àwọn aṣọ òfì tí wọ́n máa ń wọ, àwọn sányán tó dáa, àwọn ni wọ́n ń gbẹ sí wa lára. Bákan náà, àǹfààní wà fún gbogbo wa láti wá polówó ọjà wa lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Kò bá jẹ́ pé fídíò ẹ̀ lẹ fẹ́ ká bá yín lò, àǹfààní ti wà fún wa báyìí. Kò bá sì jẹ́ 1 minute jingle ni. Bẹ́ẹ̀ bá sì fẹ́ wá ṣe live program láti wá polówó, àǹfààní ti wà fún yín ní studio Ìtàn Yorùbá. Bó ṣe rí nù, ọmọ Yorùbá, mọ Yorùbá kó má bàa lọ kú gífà. Mọ Yorùbá kó má bàa lọ kú gífà, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀tá Yorùbá ni wọ́n ti ń ṣe bí ọ̀rẹ́ Yorùbá. Wọ́n fi ọ̀nà ẹ̀rú kó ọrọ̀ jọ, tó pé èyí tí wọ́n fẹ́ jẹ ni wọ́n ń wá. Ẹ gbọ́dọ̀ ṣọ́ra gidi gan. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ń bẹ, ẹ jẹ́ ká ṣe ìbò tán. Tẹ́ ẹ gbọ́ pọ̀lá kí wọ́n búra fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tán, ẹ rọ́pọ̀lọpọ̀ nǹkan. Ṣùgbọ́n ronú rẹ wò, ọjọ́ ìgbọ́ gbogbo ẹ̀yin alábọ̀dé ọmọ Yorùbá, ẹ ronú yín, ẹ ronú yín. Ṣé bí ilẹ̀ Yorùbá bá bọ́ sọ́wọ́ àwọn tí ó bọ́ sí náà ni? Wọ́n lọ sí kinní tán ni wọ́n ní wọ́n torí ẹ̀ wọ́n ti sọ pé kí wọ́n máa ránṣẹ́ kú sáwọn ẹni ẹlẹ́ni. Ẹ máa ránṣẹ́ kú sí wọn. Ẹbí náà ni. Apẹ̀bí tí ìlú bá ti dá náà ni. Ó yẹ kí ó kéré, ojú òótọ́ ni ó jẹ́rọ́ ni. Ìjọba gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lé lórí. Ṣé voice note ẹ̀ wà? Call recording kìíní ẹ̀ wà? Wọ́n dẹ̀ lọ síbi ọ̀dọ̀ àwọn communication, wọ́n dẹ̀ lọ wò. Kí ló dé? Torí kí ni? Àjọ nílẹ̀ Yorùbá yìí náà, a lè sá lọ fúnra wa o. A lè sá lọ fúnra wa. Rárá, ẹnì kò lè sá lọ fún ẹnìkan. Àjọ nílẹ̀ Yorùbá yìí ni. Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi o, ìtànjà àfìtànsó. Ẹbẹ́ mo ṣe ń sọ fún wa o, àǹfààní wà fáwa náà láti kún àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún wa lórí ètò yìí, ètò Ìtàn Yorùbá, pàápàá lórí ibiṣẹ́ gbígbó lórí stúdíò wa. Ẹ ṣé, mo dúpẹ́ o. Títí ìgbà tá a tó pàdé, èmi a máa wí pé o, ejò kan ò ní rọ́ọ̀lù wèrè láyè kojú ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn fáyé, asọ̀tàn lóye o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn lóyè Láàjì Abbas, èyí tó ń pàtàkì lóhùn asọ̀tàn gboyè ìwọ lọ́lọ́run fún. Lórí bá ti kú ká ránṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀.